Lẹ́pẹ́ ńgbà tẹ́ ti succeed láti dalé onílérú, kí lè rè yín? Now, mi ì mọ bí ayé ṣe wá bàjẹ́ tán báyìí sìn báyìí, tó jẹ́ pé gbogbo ẹ̀yin ọmọbìnrin tó wà ń tà ń sìn, ẹ fẹ́ dọ́dọ̀ àwọn single guy mọ́, àfàwọn married men tó ti níyàwó ńlé, tó ti níyàwó ńlé lẹ máa ń lọ ọ̀dọ̀ ẹ̀, làwọn lẹ máa ń tẹ̀lé kiri. Ó fi pé ọkùnrin kan máa fìyàwó lé ẹ lẹ̀ fún ẹ, ó kí ó máa lé jáde kó wá fẹ́ ẹ. Dey play. 90% ẹ̀yìn married men tó bá ń date single ladies, irọ́ náà máa ń pa fún wọn, especially tó bá ti rọ́kùnrin tó ń sọ pé ẹlẹ́ni jẹ́ ta ìmọ̀ àti ọmọ iṣẹ́ ìjà ni, kò jẹ́ kò fún mi ní rest of mind àní happy home kíní kan ológun scam ni o. Now, ẹ wá wò rìn àjò tí wà tẹni tá à ń sọ yìí tẹ̀jọ rìn. Kì í ṣe dandan tẹ́ ẹ bá ní fúnra yín mọ́ pé kẹ́ balẹ̀ ara yín jẹ́. Now, let me come to you, Victoria abikinú pé èmi mo bí òun o, mo dẹ̀ mọ̀ láti lẹ̀ pé kò lọ́pọlọ. This is an example of empty barrel. Ẹ̀yin kọ́ mọ́mí ọ̀rọ̀ bọ̀, ẹ wúrú ọmọ yìí, ẹ wúrú ọmọ yìí tó wáyé pé ọ̀nà side.
Showing now on Okiki Premium TV.